Ògo ni fún orúkọ Olúwa. Mo gbà á ládùúrà láàárọ̀ yìí fún gbogbo ọkàn tó rí ọ̀rọ̀ ẹnu mi gbọ́. Lábẹ́ bó sì lè hùn kórí lórúkọ Jésù Kristi. Tí ọjọ́ bá yọ, á yọ tàṣẹ tàṣẹ, tí oòrùn bá ràn kì í gbàgbé àṣẹ sílé o. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí láàárọ̀ yìí, tó ṣe àbúrọ́kàsí, ìrọ̀rùn lọ́jọ́ fi ń yọ o. Mo gbàdúrà fún yín lónìí. Ìrọ̀rùn lẹ́ ó fi lo ayé yín. Màmá, bàbá, ìrọ̀rùn lẹ́ ó fi lo ayé yín. Sister, brother, ìrọ̀rùn lẹ́ ó fi lo ayé yín. Gbogbo nǹkan tí ẹ ń fi ipá ṣe ní ìlú òyìnbó tàbí ní Nàìjíríà, gbogbo nǹkan tí ẹ ń fi ipá ṣe nílé tàbí lókè òkun, gbogbo nǹkan tí ẹ ń fipá ṣe lórí ọmọ tàbí lórí ọkọ, mo gbà ládùúrà fún yín láàárọ̀ yìí lórúkọ Jésù, ó dìrọ̀rùn. Mo gbà ládùúrà fún yín láàárọ̀ yìí, ó dìrọ̀rùn. Mo gbà ládùúrà fún yín láàárọ̀ yìí, ó dìrọ̀rùn. Ègún tó jà wọ́n ní ilé, bí ikú bá ń pa wọ́n lọ́tún, tí ikú bá ń pa wọ́n lósì, bàbá, màmá, mo gbàdúrà fún yín, ikú ò ní tọ́ sí yín o. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ogun yìí, àwa la máa rẹ́yìn ẹ̀. Ọlọ́run o, èmi ò mọ bó ṣe fẹ́ ṣe é, ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé gbogbo ọkàn tó ń rí mi wò, gbogbo ọkàn tó ń ṣe àbúrọ́kàsí, àṣàsí kì í mú ọjọ́ o, ẹ̀fún ò mọ́jọ́, èdè òdì bàrà, ẹ̀fún ò mọ́jọ́ o, èdè òdì bàrà, àṣàsí ò rán ọmọláńgí. Mo gbà ní àdúrà lábẹ́ bó ti lè hùn kórí, ìwọ ọkàn torí búrọ́kàsí tó dẹ̀ ṣàmì àdúrà, oore òwúrọ̀ kùtù tí ìran rẹ ò lérò, oore òwúrọ̀ kùtù tí bàbá rẹ ò lérò, oore òwúrọ̀ kùtù tí ìyá rẹ ò lérò, ní ìgbà tí gbogbo ènìyàn bá ń pariwo ìṣubú, ní ìgbà tí gbogbo ènìyàn bá ń sunkún, lórúkọ Jésù, mo gbà ládùúà fún ọkàn tó rí àmì àdúrà ṣe. Ó yá, oore ayọ̀, ìró ayọ̀ ni wọ́n máa gbọ́ lágọ̀ọ́ tìrẹ o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ tọlọ́run mímọ́, agbára májẹ̀mú gbé yín ró dádì, agbára májẹ̀mú gbé yín ró mọ́mì, bùrọ̀dá, agbára májẹ̀mú gbé yín ró sìsá, agbára májẹ̀mú gbé yín ró. Bó tilẹ̀ òǹkógun ó le tó, àwọn kan máa ń rẹ́yìn ogun. Lábẹ́ àwọn tó máa rí ẹ̀yìn ogun èyí tó dé tán yìí, èyí tó ti ń jà yìí, torí tá a bá sọ pé kò tí ì sí ogun, irọ́ la pa o. Ogun ti wà. Mo gbà ládùúà láàárín àwọn tó máa rẹ́yìn ogun yìí, láàárín àwọn tó máa pìtàn ogun yìí, mo gbà ládùúà fún ọkàn torí àmì àdúrà ṣe lórúkọ Jésù, ó máa wà ńbẹ̀. Ọmọ rẹ ò ní bógun lọ, ọkọ rẹ ò ní bógun lọ, aya rẹ ò ní bógun lọ. Mo gbà ládùúà gbogbo olóore tó tọ́ láti ṣàánú ọ. Ẹ gbọ́, òkè kì í ṣe é gùn o bí ènìyàn kò bá rí àkàbà. Ẹnìkan ló máa ń dúró bí àkàbà fúnni láti kọjá. Láláìsí àkàbà kì í rọrùn. Mo gbà ní àdúrà, ènìyàn kan bí ẹgbẹgbẹ̀rún ènìyàn, àwọn ènìyàn tí wọn kì í ṣèrò fún ọ láti dé ìpele tó kàn, fún ọ láti dé ibi tó kàn, lórúkọ Jésù, àti èmi àti rẹ, ọ̀run gbé wa pàdé. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà, lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ bàbá, ẹ káàárọ̀ màmá, ojúmọ́ ire, ẹ káàsán. Tó bá jẹ́ pọ̀ sán ló ti bá yín, mi ò mọ situation, environment ibi tẹ́ wà, ṣùgbọ́n mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ ní ibi gbogbo tí ẹ wà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ò pọ̀ o, kò pọ̀ rárá. Mo kàn sáré gbàdúrà yẹn fún ẹ̀yin tèmi káàkiri ni, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń ra búlọ́ọ̀kù fún àwọn ọmọdé wípé kí ilẹ̀ Yorùbá kó wà intact. Ẹ rí, wọ́n ti kó búlọ́ọ̀kù dé, àbẹ́ẹ̀ rí, wọ́n ti kó búlọ́ọ̀kù dé. So ẹ rí, mo gbàládùá, a ò ní wà bí aláìsí. Ibi ẹ wò agbègbè yìí, àwa ò ní sálọ fún Fúlàní bó tilẹ̀ òǹ kórí. A kì í gba kìtì lọ́wọ́ akitì, a kì í gba ojúde bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Èèwọ̀ ni o. A ò lè sálọ fún Fúlàní, kò possible. Àwa ò dúró, àwa ò sì ṣe rere.
Agbègbè yìí, a máa ma sin ẹja àrọ̀ níbi tá a wà yìí, ẹja àrọ̀. A máa ma sin ẹdìyẹ, bẹ́ẹ̀ ni. A máa ma sin ẹdìyẹ, a máa sin ẹja àrọ̀, bẹ́ẹ̀ ni. Yes, a máa gbin ọ̀gẹ̀dẹ̀. Agbègbè yìí, a máa ma sin ìgbín, bẹ́ẹ̀ ni. Ìwọ tó bá fẹ́ support, mo ti sọ nọ́mbà tẹ́ lè pè mí fún yín. Bó ṣe lè nkógún ìgbà tógún jà, àwọn tó yè nínú àwọn ọmọ Ísírẹ́lì wọ́n yè. Kódà yàtọ̀ síta àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Yorùbá náà, àwọn ogun tó ti jà àwọn baba ńlá wa, ṣe mọ̀ káwọn tó survive survive. Ẹ ìgbàgbọ́ ní gbogbo nǹkan. Mo sì máa bá wa sọ àwọn ọ̀rọ̀ tó lágbára díẹ̀, ṣùgbọ́n ṣá ẹja máa mú bọ̀ díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ láàárọ̀ yìí, mo kàn fẹ́ gbà á níyànjú láàárọ̀ yìí ni o. Ọmọ Yorùbá, ẹ lọ múra o, ó ti délẹ̀ o, ẹ lọ múra o, ó ti ń ṣẹlẹ̀. Tí a ò bá dẹ̀ ní tanra wa jẹ, ẹ rí wípé irú ìdìbò tó ń dì lọ́wọ́lọ́wọ́ yìí kò tí ì ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà. Ẹ rí pé Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́, ayé ń sọ̀rọ̀, àga ìdìbò gan sọ̀rọ̀, ìyàrá ìdìbò gan sọ̀rọ̀. Ẹni kí ni mo sọ pé ó ń sọ? Àwọn olóye ló lè yé. Sẹ́yìn gbọ́ rí wípé láti ìgbà tí wọ́n ti ń ṣe ìdìbò ní Nàìjíríà, ṣẹ̀rí kọ́ di ìdìbò Wazobia rí? Àwọn fúnra wọn mọ̀ pé ó ti pín. Ẹ̀yin fúnra yín olóṣèlú, ẹ mọ̀ pé ó ti pín. Àwọn ọmọ olóṣèlú ilẹ̀ Yorùbá lèmi kàn fẹ́ bá sọ̀rọ̀. Àwọn politician Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, torí pé kí ni? Wọ́n ti pín o, wọ́n ti pín láti inú ẹ̀mí. Àmì àmì òun dẹ̀ ni ẹ̀ ń rí yẹn. Àwọn Ìgbò wọ́n gbé kí ló ń porúkọ ẹ̀, Peter Obi jáde. Àwọn Haúsá, ẹbí Fúlàní, àwọn náà gbé tiwọn jáde, Àtíkù. Àwa Yorùbá, àwọn èèyàn wa náà wọ́n gbé tiwọn jáde, wọ́n ní Tinubu. Èyí dàbí image, shadow, òjìjí nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ohun tó bá fi mú kí alágbẹ̀dẹ máa lu irin lójú kan, ó yẹ kẹ́ mọ̀ wípé ó ní ohun tí Ọlọ́run fi hàn. Ohun tó bá fi mú kí wòlíì máa jí Nigerian time, ẹ wo nǹkan títà máa sọ tí a fi lè wà pẹ̀lú àwọn ọmọdé nínú aginjù báyìí by this time, ó yẹ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ yóò kì í ṣeré mọ́. Abẹ́ẹ̀rí, ẹ wo time tá wà, time tó rún máa ń dùn jù fọ́mọ ọ̀lẹ́ lélẹ́yìí. Ẹ má bínú o, kì í ṣe ọmọ ọ̀lẹ́ nìkan o. Ẹni tó bá ń ṣiṣẹ́ shifting náà, time báyìí oorun máa ń dùn o. Ẹni tó lọ ṣèṣe òru tó dé, time báyìí oorun máa ń dùn o. Ṣùgbọ́n fẹ́ni tó bá mọ̀ kóun níbì kan lọ, àwa ò sùn lánàá. Bẹ́ẹ̀ ni ìdí ẹ̀ ṣàná nìkan àtúntì débí láàárọ̀ yìí. Ẹ torí pé kí ni? Kí wọ́n má bàa fi oko bàbá wa, kọ́ má bàa fi ṣe ìtàn. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà, wọn ò ní fi ìran rẹ, wọn ò ní fi pàtàn o. Láì fọ̀rọ̀gùn, ṣẹ́rí, kò sí ẹni tó fẹ́ ṣòótọ́. Èmi ò ní problem pẹ̀lú bàbá Tinubu, bọ̀ kò sí ẹni náà tó lè sọ pé òun gbégbá ìbò, òun wọ Aso Rock yẹn. Ó ní nǹkan kan, èmi ò ní sọ nísìn, ó ní nǹkan kan tó máa ń ṣí hàn wọ́n lójú. Tí wọ́n bá ti lè débẹ̀ yẹn, tó bá ti rí kinní yẹn, ó parí, wọn ò lè sòótọ́ mọ́. Ẹ lọ dira, ẹ lọ di àmùrè. Ọmọ Yorùbá, ẹ lọ di àmùrè. Ó ní nǹkan kan tó bá ti lè wọnú Aso Rock yẹn, tó bá ti rí, wọn ò ní lè sọ̀rọ̀. Ẹ rí bàbá Ọ̀ṣínbàjò ni, ẹ rí bàbá Ọ̀ṣínbàjò ni. Bí bàbá yẹn ṣe gentle tó, bó ṣe lóun pásítọ̀ tó, Ọlọ́run ló mọ nǹkan tóun náà rí ń bẹ̀, kó lè sọ̀rọ̀. Ìmùlẹ̀ burúkú wà láàrin àwọn kàbá yẹn, ìmùlẹ̀ tí ò da rárá, ìmùlẹ̀ tó gbóná burúkú tó ò gbúdọ̀. Mò ń wo program brother mi láìpẹ́ yìí, bàbá Almoruf, wọ́n ní àwọn ọba tí ò sọ̀rọ̀ kì í ṣe pé wọn ò sí pẹ̀lú wa. Òótọ́ ni o. Wọ́n ní ṣùgbọ́n ṣá, wọ́n dè wọ́n lọ́wọ́ pẹ̀lú pàkúté. Ó ní wọ́n tún gbébọn sí wọn lórí. Òótọ́ ni ọ̀rọ̀ yẹn o. Ẹ má rò pé eré ni o, ẹ má rò pé eré ni o, ẹ má believe pé eré ni o. Àwọn tẹ́ rí tí wọn ò sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà pẹ̀lú wa. Yorùbá Nation, ẹ rí i pé màá ṣe tó four track before next week. Màá ṣe four track, a dẹ̀ máa launch ẹ̀. Yes, Yorùbá Nation, Yorùbá lẹ́yìn ọba, Yorùbá lẹ́yìn governor, Yorùbá gbogbo ẹ̀yin tẹ́ gbọ́, ẹ̀yin politician Yorùbá yín mò ń bá wí. Yorùbá ní ẹ má wùwọ́ ọmọ àlè, ẹ má jẹ́ kí n tàn yín. Ó ní nǹkan kan tó bá mọ̀ pé o fẹ́ ṣe politics Yorùbá lóòótọ́, o fẹ́ serve lè bàbá eléyìí, ò kì í ṣe ké bóyá èèyàn ń preach hatred àbí èèyàn ń preach sentiment. No, òun ló dífá fún ẹ̀yin olóṣèlú tó jẹ́ pé ẹ̀yin náà fi pín sí mẹ́ta. Àwọn Haúsá mú tiwọn, àwọn Yorùbá mú tiwọn, àwọn Ìgbò mú tiwọn. Ẹ torí ẹ̀yin náà mọ̀ yìí pé àwọn agbára, the pendulum that is controlling the world, ó ti pín sí mẹ́ta. Bẹ́ẹ̀ òótọ́ tó wà ń bẹ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu mi yẹn o, mi ò ní tàn yín. Ó ti pín. Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Èmi ò ní kẹ́ ẹ gbàgbọ́, mi ò ní kẹ́ ẹ má gbàgbọ́, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀, ẹ rí àwọn tó dẹ̀ mọ̀ wọ́n mọ̀. Ẹ gbọ́ dáadáa. Ṣé ẹ rí 2023 yìí, last ìdìbò, kò tí ì sírú ìdìbò tó fẹ́ ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní sírú ẹ̀ mọ́. Tí ẹ ò bá tún wá múra dáadáa, ẹ̀yin tẹ́ ti nọ́kàn wípé àfi kẹ́ ẹ dìbò, tí ẹ ò bá múra dáadáa, ẹ ò lè rí ìdìbò yìí, ẹ ò lè rí dì. Ẹ má jẹ́ kí n tàn yín. Ọ̀rọ̀ tí Olúwo sọ, mò ń gbọ́ lánàá wípé Olúwo nìkan kọ́ ló sọ o. Mò ń gbọ́ lẹ́nu bàbá Almoruf lánàá wípé Olúwo nìkan kọ́ ló sọ ọ̀rọ̀ yẹn. Ọba Olúwo, wọ́n ní àwọn nìkan kọ́, ọlọ́dẹ ọba mẹ́ta táwọn ò fẹ́ dárúkọ tó ti ń sọ báyìí wípé tí wọn ò bá ti gbé kinní fún Tinubu o, àwọn ń lọ sí Yorùbá Nation. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, ẹ má jẹ́ kí n tàn yín. Gbogbo ọ̀nà ni Ọlọ́run ti ń farahàn. That's why ẹ̀yin tẹ́ ẹ ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ lọ gbẹ́nu dákẹ́, ẹ lọ gentle, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Yorùbá Nation tó ti wà kó tó bí gbogbo yín. Yorùbá Nation, ọmọ ọdún mélòó ní Nàìjíríà? Yorùbá Nation kì í ṣẹgbẹ́ Nàìjíríà. So tá a bá ń sọ pé we are Yorùbás, tá a bá ń sọ pé ọmọ Yorùbá ni wá, a ò sì sọ nǹkan burúkú ni kẹ́nìkan sọ fún wa wípé ká gbẹnu dákẹ́. Tá a bá sọ pé ọmọ Yorùbá ni wá, Yorùbá ti wà kí Nàìjíríà tó wà, kí kó tó form Nàìjíríà ni Yorùbá ti wà. Táwọn Yíbò ti ń wá bá wa rajà, táwọn Haúsá ti ń wá bá wa rajà, táwọn òyìnbó gan ti ń wá bá wa nájà. Yorùbá ti wà tipẹ́. Nǹkan yìí ni wọ́n rí tí wọ́n fi fẹ́ kó gbogbo àwọn èèyàn wa lẹ́rú pa. Torọ́ mọ̀ yìí pé Yorùbá, adé kan bẹ lórí wa, kò sí lórí ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí, ó ṣeé ṣe kí ìdìbò tó ń bọ̀ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ tí wọn ò bá múra, ó ṣeé ṣe ìdìbò yẹn kó má rí dì mọ́. Ó ṣeé ṣe kó má rí dì mọ́. Pàápàá jùlọ, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mo lè fẹ́ pè wá ṣàkíyèsí ẹ̀. Mo fẹ́ pè wá ṣàkíyèsí ẹ̀. Ṣe rí, ó better, ẹ̀yin politician, ẹ̀yin colonial master tẹ́ bá ń gbọ́ wa, ẹ tètè pín kinní fúnra yín báyìí. Ẹ tètè pín, ẹ tètè jẹ́ kí Yorùbá máa lọ jẹ́, ẹ jẹ́ kí Haúsá máa lọ, ẹ jẹ́ kí Ìgbò máa lọ. Wọ́n láwọn Haúsá náà ti bẹ̀rẹ̀ Arẹwà movement, páwọn Haúsá náà láwọn ń lọ, wọ́n láwọn Haúsá náà láwọn ń lọ. Ó better kẹ́ ẹ jẹ́ kí Haúsá náà máa lọ. Ó better because ó máa jójá yín lọ́wọ́. Ohun tẹ́ ń plan ni wípé ẹni tí ó bá wọlé, ẹ ní gbé fún, torí pé Fúlàní lẹ fẹ́ kó wà ń bẹ̀. Tí bàbá Tinubu náà bá bá yín lu ọwọ́ agbára, ẹ ṣetán láti dá lágbónú, láti ti fi ẹlòmíì replace ẹ̀ tó tún jẹ́ Fúlàní. N fẹ́ tòótọ́ fún yín, àwọn youth ò ní gbà o. Politician, mò ń sọ fún yín, ẹ tètè padà sílé, ẹ tètè lọ bẹ àwọn boys ládùúgbò yín, àwọn boys tẹ mọ̀ pé léegun, tẹ mọ̀ pé léegun lápá, ẹ tètè lọ máa bẹ̀ wọ́n. Ọmọ Yorùbá ni mò ń bá wí o, politician Yorùbá, ẹ̀yin ni mò ń bá wí o. Ẹ̀yin àwọn boys tẹ mọ̀ pé wọn kì í ṣọ̀lẹ, wọn kì í ṣojo, ẹ tètè wá wọn lọ. Àwọn boys tó jogún nǹkan bàbá wọn, tó jogún àwọn nǹkan ẹbí, ẹ tètè wá wọn lọ. Àwọn boys tó dọ́lọ́run wọn mọ̀. Ó mà ṣe o, politician mi ayàgbẹ́ sára mi tó ti ń sáré. Ọlọ́run ṣé àwọn pé last year àwọn ọba là ń sọ wípé ọba mi á sáré, adé ajábọ́ lórí ẹ̀. Ẹ mọyì ọba tó ti kú báyìí, àwọn ọba tó ní gbòógì nílẹ̀ Yorùbá, àwọn ọba tó lẹ́nu, àwọn ọba tó nítumọ̀ nílẹ̀ Yorùbá tó ti kọjá, ṣe mọyì wọn? Èmi ò ní parọ́ fún yín o. Ohun tí n bá gbọ́, òun ni màá máa sọ. Mi ò lè sọ nǹkan tó ń fa ikú ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn èèyàn, àwọn tó mọ̀ wọ́n mọ̀ wípé ó nídìí, ó nídìí. Àwọn ọba tó gbé Yorùbá Nation dání gangan, tí Yorùbá ìtẹ́ wọn gangan ló ń jẹ́ Yorùbá Nation, ṣùgbọ́n tí wọn ò lè announce ẹ̀ in time, nǹkan ń ṣe wọ́n. Ẹ̀yin politician, oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní òun náà lẹ́ ń lò yìí. Ọdún yìí ni last oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní. Anything can happen again pẹ̀lú nǹkan tá à ń rí yìí. Àwọn nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ o, àwọn nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ o. Tẹ́ bá believe wípé ẹ ní gbé ìdìbò yìí fún ẹni tó bá win, wípé Fúlàní ló ń bọ̀, Fúlàní ò lè wọlé mọ́ o. Fúlàní ò lè rule Nàìjíríà mọ́ o. Etí yín mélòó? Ẹ̀yin tẹ́ jókòó sórí àga ìdìbò, ẹ̀yin tẹ́ ń pín, tẹ́ ń ṣètò Nàìjíríà, Fúlàní ò lè wọlé mọ́. Ohun tí mo rí gàdàgbà ni mò ń sọ. Fúlàní ò lè wọlé mọ́. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún wá gbọ́ dáadáa. Ẹ̀yin olùdíje nílẹ̀ Yorùbá tẹ́ jọmọ ọkọ Yorùbá, ẹ gbọ́ dáadáa. Fúlàní wọn ò lè wọlé mọ́. Èyí tó bá dẹ̀ wọlé láàárín yálà Ìgbò, tóbi bá wọlé, wọn ò ní gbé fún. So ẹ lọ múra lẹ̀, ogun ti dé. Bí Òbí bá wọlé, wọn ò ní gbé fún. Gbogbo ọ̀nà ni wọ́n máa fi rubbish ẹ̀. Bí bàbá Tinubu bá wọlé, wọn ò ní gbé fún yín sà. Ohun tó máa ṣe, ohun tó wà ní plan wọn, òun ni mò ń kà fún yín yìí o. Ohun tó ní ní plan ni pé tí ẹni táwọn fà kalẹ̀ ò bá ti wọlé, àwọn á bẹ̀rẹ̀ sí ní adjourn case, àwọn máa adjourn matter láti sọ pé kí ni o, inconclusive. Nínú inconclusive yẹn, ogun á bẹ̀rẹ̀, àwọn èèyàn á bẹ̀rẹ̀ páwọn ò gbà. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ páwọn ò gbà, wọ́n fẹ́ gbé fún army. Ẹ gbọ́ dáadáa, army tẹ́ fẹ́ gbé fún náà kò lè work níbi tó dé yìí. Àwọn army kan gan ti já, wọ́n ti gbọ́n nílẹ̀ Yorùbá. Àwọn army kan ti gbọ́n nílẹ̀ Ìgbò, wọ́n ti dúró déédéé. Wọn ò dẹ̀ sí láàárín àwọn tó gbogbo àwọn tá a sì ń jáde tá à ń sọ̀rọ̀ yìí. Àwọn tó ń bọ̀ wá fèsì yín ò sí láàárín wa. Àwọn tó ń bọ̀ wá fèsì yín, wọn ò sí láàárín wa. Mi ní parọ́ fún yín, everything ti di yam scatter pepper ni mo ṣe ń pariwo fún ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ politician, ẹ tètè lọ ní second plan o. Second plan yìí ni pé kí ni o? Yorùbá Nation, ẹ lọ jà fún. Mò ń fàsìkò yìí rọ bàbá Tinubu. Amọ̀pẹ́ lówó, amọ̀pẹ́ lẹ́nu. Mò ń fàsìkò yìí rọ gbogbo àwọn tó dúró ti bàbá yẹn. Bàbá tó ń rìn kiri yẹn kọ́ ni Tinubu o, àwọn tó yí ká ló ń jẹ́ Tinubu. Mò ń fàsìkò yìí rọ̀ yín, mi ò fẹ́ dárúkọ anybody. Ẹ lọ ṣe plan B yín kó tight. Kí ni plan B yín? Yorùbá Nation. Àwọn Fúlàní ti ready páwọn ò ní gbà. Ilẹ̀ tí ò ń ṣe ilẹ̀ bàbá yín, ilẹ̀ tí ò kí ń ṣe ilẹ̀ bàbá yín, ilẹ̀ tí ò kí ń ṣe ilẹ̀ bí yín, tẹ̀dẹ̀ dédé ń kóra yín dé. Ẹ wá ń lé àwọn ọmọ onílẹ̀, ẹ̀ ń lé wọn sẹ́yìn, ẹ̀yin wá ń take over. Ẹ gbọ́ dáadáa, ojú ti là. Àwọn èèyàn ń dúró de pé kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Wọ́n ń dúró de pé kẹ́ ẹ ṣe màdàrú tẹ́ ẹ fẹ́ ṣe, màkàrúurú tẹ́ ẹ fẹ́ ṣe ni wọ́n ń dúró de. Ẹ gbọ́ dáadáa, màkàrúurú eléyìí, wọn ò ní gbà fún yín o. Màkàrúurú eléyìí tẹ́ ń plan yìí kò lè work, wọn ò lè gbà bọ̀. Wọ́n ń dúró de pé kẹ́ ẹ ṣẹ́rí. Tí ó bá fi lè ṣẹlẹ̀ wípé wọ́n dìbò yẹn, ẹ gbàgbé ẹ̀. Ìdìbò yìí á jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Nàìjíríà ti pín. Ẹ má ṣe mistake, mò ń sọ̀rọ̀ kan fún yín o. Àwọn kan sì máa ma ṣe Nàìjíríà wọn lọ o, ṣùgbọ́n Yorùbá ń lọ. The election will be a kind of dramatic dance. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ, ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ before October ending tó lè mú ẹ̀mí ẹnìkan lọ ní ìlú Èkó.
Gẹ́gẹ́ bí ohun tí mò ń rí, a ò fún mi lórí ọ̀fẹ́ àti dárúkọ. Láàárín àwọn olóṣèlú ni. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí, wọ́n ti mọ̀ wípé àwọn ti rò nínú ọkàn wọn wípé tí àwọn ò bá ṣiṣẹ́ yìí, ẹni máa gba agbára lọ́wọ́ àwọn. Wọ́n ń gbèrò àti gbẹ̀mí ẹ̀. Ó ní ṣe pẹ̀lú Èkó, ó ní ṣe pẹ̀lú Ògùn State. Ó ní ṣe pẹ̀lú àwọn ìlú méjì kan tí mi ò rí orí ọ̀fẹ́ láti dárúkọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ẹnikẹ́ni tó bá gbìyànjú àti sọ pé òun fẹ́ pààyàn kan kẹ́nìkan lè wọlé, ojú òsì lórúnkún mọ́ o. Ẹ ní find it funny. Mo dẹ̀ fẹ́ sọ kinní kan nípa gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí Màmá Onítìrí. Kò tó time tí mo máa jáde fún ọ̀rọ̀ yẹn nípa àwọn tó ń sọ̀rọ̀ nípa Màmá Onítìrí. Ẹ bá fi màmá yẹn lẹ̀kẹ́ jẹ́ kó jíṣẹ́ tọ́lọ́run rán o. Ó ní àwọn ẹ̀dá kan tí a ti yàn tí a ò lè tì ṣubú. A ní láti careful nípa màmá yẹn, and ọ̀rọ̀ ìmọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí kó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tó jẹ́ olùṣàkóso lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ má sọ di politics o. Ẹ má sọ ọ̀rọ̀ Yorùbá Nation di politics o. Yorùbá Nation is beyond politics. It's a generation. Yorùbá Nation is a race. Politics cannot make us, because we have been in existence. Our forefathers, our great fathers, mothers has been in existence before politics. So we are reclaiming whom we are. We are not soliciting to be who we are. We are reclaiming our place of authority. Revolution is coming. My people, go and prepare yourself. The cabal are not ready to go. Mo ń tẹnu wọn pé who are the cabal? Mi ò rẹ́ni dá mi lóhùn. The cabal are not ready to go. Mo kí yín kẹ́ńtò sí àbẹ̀bí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu fẹ́ di kinní kan, ẹ fẹ́ di kinní kan. Àwọn tó ń ṣàkóso Nàìjíríà, wọn ò ṣetán àti lọ o. Àwọn òyìnbó dẹ̀ wà lẹ́yìn wọn. Wọ́n fẹ́ sáré sọ kínní fún wa. Èyí táwọn èèyàn wá fi ń dédé bú ọba tó ń bújòyè yẹn nípa Yorùbá Nation. Ẹ má bú ọba, ẹ má bújòyè mọ́. Ẹ tètè lọ máa ṣàkóso bí ilé ṣe fẹ́ tò, àwọn àga tẹ́ ẹ nílò láti tò sílé, ẹ lọ máa ṣàkóso ẹ̀ sílẹ̀ báyìí. Torí àwọn nǹkan kan wà tó léwu nígbà tá a bá tiẹ̀ wá padà gba Yorùbá Nation yìí tán. Ẹ lọ máa ṣètò àwọn nǹkan kan, ẹ lọ máa ṣètò àga. Ta ló fẹ́ jẹ president Yorùbá Nation? Ẹ gbọ́ mi, ẹ léwo ni mo tún sọ yìí. Àwọn nǹkan tó tún ṣì ń bọ̀ wá bẹ̀rẹ̀. Ẹ hàn pé Ọlọ́run ṣe ń bá wa paná ogun kan báyìí ni láàrin àwọn tó jẹ́ olórí olórí. But èmi ń sọ kíní kan fún yín lẹ̀ báyìí. Akíkanjú jagunjagun yàtọ̀ sí ọlọ́balọ́ba o. Jagunjagun yàtọ̀ sí lọ́balọ́ba o. Ẹ má ṣe mistake o. Ohun tó bá mú kí jagunjagun bá sọ pé òun fẹ́ jọba àbó òun fẹ́ joyè, ó ṣetán àti pa ìlú rẹ́ ni o. Èmi ti kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà báyìí, mo padà sọ́dọ̀ àwọn ìyá mi àti bàbá mi báyìí, àwọn ẹbí mi, Yorùbá Nation. Èyí tí a fi ń bú ọba, tá a fi ń bú joyè káàkiri yẹn, ohun tó yẹ ká máa sáré ẹ̀ for now òun ni pé ta tiẹ̀ gangan lẹni tó tiẹ̀ máa tọ́ sí láti wá ṣe kíni o, láti wá di olórí Yorùbá Nation gbà tá a bá gbà á. Ẹ mọ iye àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀ sí bàbá Akíntóyè báyìí pé wọn ò lè gbà á. Àìtí débẹ̀ nìyẹn o, ṣe rí pé nǹkan ṣe ń bọ̀. Yorùbá Nation dẹ̀ máa dúró. Kì í ṣe pé ẹnìkan ló kàn máa dédé declare ẹ̀. Ẹ mọ bó ṣe máa ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ abàmì kan ló máa dédé ṣẹlẹ̀ nínú Nàìjíríà àti láàrin àwọn politician tí gbogbo wọn máa fárígá pé ilé yá finally. Àwọn tí ń ṣe lábẹ́lábẹ́ tẹ́lẹ̀, ẹ kọ́ sílẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò ṣe lábẹ́lábẹ́ mọ́, àwọn ń lọlé. Ṣùgbọ́n mo wá ń bẹ gbogbo ọmọ Yorùbá, kó tó di pé wọ́n dé, ṣe ti prepare sílẹ̀. Èmi dẹ̀ ń fẹ́lẹ́ tẹ gbogbo àwọn politician wa, mò ń fi tẹ́ yín létí pé kí.
Kí ni o, èyí tó bá ṣe dáadáa máa ríbi dé sí. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù pé, ah, Yorùbá Nation yín yóò kò ní dáa fún yín o. Báwo lẹ fẹ́ ká gbé tiwa gbà? Èmi tí mo ti jẹ́ councillor, èmi tí mo ti jẹ́ honourable, èmi tí mo ti jẹ́ ẹ tí mo ti ń jayé ọba, ẹ bo ni mo fẹ́ dé sí? Tẹ bá bẹ̀rẹ̀ Yorùbá Nation, a ò ní gbà. Má anybody tó bá dìtẹ̀ Yorùbá Nation, ó máa kú, nǹkan á ṣe, torí pé àwa kọ́ la wà lórí ẹ̀ o. Àwọn alálẹ̀ Elédùmarè òun gangan ló wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So ọ̀rọ̀ Yorùbá Nation kọjá nǹkan téèyàn lè dìtẹ̀. Ìmọ̀ràn ni mo kàn ní fún wa. Ìmọ̀ràn tí mo ní fún wa ni wípé, ìmọ̀ràn tí mo ní fún wa òun ni wípé ẹ tètè lọ máa prepare àyè sílẹ̀. Ipò tẹ́ wà yẹn gẹ́gẹ́ bí politician, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí olóṣèlú, ẹ lọ máa hùwà tí wọ́n fi máa fún yín nípò ní Yorùbá Nation. Kò sí option mọ́ níbi tẹ́ wà, ẹ má tanra yín jẹ. Mo dẹ̀ ń fi eléyìí sọ fún gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá Nation náà wípé kí ni o, ẹ wá múra, ẹ tún létò, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní envisage ọ̀nà tó jìn ní olójú jíjìn ló ti máa mẹ́kún sun. Ẹ bẹ̀rẹ̀ sí ní dream, ta ló fẹ́ jẹ president wa náà tí Yorùbá Nation bá dúró? Ta ló fẹ́ jẹ olórí? Ta ló fẹ́ jẹ olórí? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, kó má jẹ́ wípé ìyẹn ló tún máa bẹ̀rẹ̀ ogun burúkú míì láàrin wa. Mo dẹ̀ ń fàsìkò yìí rọ bàbá mi, bàbá Akíntóyè, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o, iṣẹ́ lẹ̀ ń ṣe bàbá daddy. Ṣẹ́ni tó bá sọ pé ẹ̀yin ní kẹ́ ẹ jẹ president, mo mọ̀ kọ́ lọ́wọ́ á ṣe ẹ̀rí message. Ẹ sọ fún wọn pé ẹ ò jẹ. Ẹ mọ tí mo fẹ́ kẹ́ ṣe lọ́gbọ́n ọmọdé tèmi o. Tẹ́ ẹ bá sọ pé ajá ló ń gbó bàbá mi, tó bá ti ní kẹ́ jẹ president, ẹ lè sọ pé ẹ fẹ́ ṣe acting, kí ẹ wá ní kí gbogbo ọmọ Yorùbá kó nominate, kó dìbò, kó wẹni tí ó níwà, tó lọ́gbọ́n, tó lọ́pọlọ, tó ní nǹkan gbé kalẹ̀. Ẹ wá ní kó dìbò, kó yàn. Bóyá oṣù 3 lẹ́kàn máa fi act, tó máa ṣẹlẹ̀, kò dẹ̀ ní pẹ́ mọ́. Ẹ kọ́ sílẹ̀, àárín àwọn olóṣèlú máa fọ́. Wòlíì tó bá lóun ò rí irọ́, ó deviate ni. Wòlíì tó bá lóun ò rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ó kọ etí ikún sí ohun ẹlẹ́dàá ni pé kò ní ṣẹlẹ̀ yẹn, irọ́ ni. Èmi rí ràlẹ̀ràlẹ̀ ràlẹ̀ràlẹ̀ làwọn kan lọ padà lọ ń package. Àwọn tó jẹ́ ògidì ọmọ, àwọn tó jẹ́ ológun ọmọ, gbogbo wọn pátá lọ padà lọ sílé wọn. Àwọn tí Ìgbò lọ, àwọn tí Haúsá lọ, àwọn tí Yorùbá padà wálé. Ràlẹ̀ràlẹ̀ làwọn tó kù ní Nàìjíríà ló fẹ́ lọ jẹ. Ẹ má lọ jẹ ràlẹ̀ràlẹ̀ o. Ẹ tètè máa ṣe àwọn nǹkan kan sílé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan sílé tí wọ́n á fi mọ̀ pé ẹ̀yin náà wúlò. Wọ́n á lè fi nǹkan gidi lọ yín, wọ́n á lè pè yín léèyàn gidi nígbà tó bá ṣẹlẹ̀. Ah, mi ò dẹ̀ rí comment kà. Àwọn èèyàn ti ń kọ comment, àwọn èèyàn ti ń ka comment. Ṣé ń pè mí lọ tẹ́ ń pè mí bọ̀ yìí, wọ́n á flag kínní yìí. Ẹ má jọ flag ẹ̀, ẹ já wà nínú ẹ̀mí. So mo fẹ́ ká lo ọgbọ́n Ọlọ́run ṣe rí nígbà tí a bá délẹ̀ yẹn tán, ẹ má jẹ́ ó bá wa lábo pé ta ni ká fi ṣe. Bàbá, ṣe mọ̀ pé mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan. Mo rí fídíò mummy mi kan, màmá ọlọ́dẹ. Màmá yẹn, obìnrin akíkanjú obìnrin ni wọ́n. Àwọn náà gbè sẹ́yìn màmá wa, màmá mi Onítìrí. Àwọn náà gbè sẹ́yìn màmá mi Onítìrí. Màmá yẹn, akíkanjú olóòṣà ni màmá yẹn. A rí wọn nígbà tá a lọ sí Kogi last time. Màmá yẹn wá sọ àwọn ọ̀rọ̀ tó le, inú ń bí màmá yẹn. Màmá yẹn fẹ́ kó ṣẹlẹ̀. Màmá yẹn, nǹkan tí màmá yẹn sọ ni pé ẹ yé búrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Ìgbà wo ló fẹ́ jẹ́? Ìgbà wo ló fẹ́ ṣẹlẹ̀? Tẹ́ bá fẹ́, tá bá fogún ọdún pilẹ̀ wèrè, ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ sí ní sínwín? Ìgbà wo la fẹ́ wọjà? Ó yẹ ẹja bẹ̀rẹ̀. Ẹ bàbá Akíntóyè, ẹ sùúrù sùúrù lẹ́ ń ṣe tẹfi ní tẹfi jẹ́ ká Gbòho mọ́lé. Sùúrù sùúrù lẹ́ ń ṣe tẹ jẹ́ kó mú Gbòho mọ́lẹ̀ sí Kútọ́nù. Ẹ sùúrù sùúrù lẹ́ ń ṣe tẹ jẹ́ kó máa pa àwọn èèyàn yín. Sùúrù sùúrù lẹ́ ń ṣe. Ẹ wo bọ́yẹ pa wọ́n sílẹ̀ Lekki toll gate. Á ṣe sùúrù. Mọ́mì, ọ̀rọ̀ gidi lẹ sọ. Ṣùgbọ́n màmá, ọdún yìí ni revolution máa jáde. Èmi ò mọ bọ́lá ń ṣe fẹ́ ṣe o, ṣùgbọ́n ọdún yìí ni revolution máa jáde. So mò ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé pátápátá wípé ẹ lọ máa ẹ padà sóko. Àwa ti dóko báyìí, àwa ti wà lábúlé. Ibi tẹ́ gbogbo ibi tẹ́ ń pè lábúlé nílẹ̀ Yorùbá, ó máa padà di mega city. Ẹ kọ́ sílẹ̀. Ẹ̀yin tí Yorùbá tí ilé òjọ lójúmọ́, ẹ̀yin tẹ́ ti sọ lẹ́nu, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe báyìí kẹ́ bá lè ríbi dé sí. Torí ẹ̀wọ̀n kí mò ń tẹnu mọ́, very very soon àwọn òyìnbó máa rí wípé ìlara gbígbóná máa dìde. Kódà ẹ̀yin tẹ́ ti ní citizenship, ẹ máa rí pé ẹ ní di plan B. Ẹ máa rí pé ẹ ní kẹ̀kẹ́ agboolé yín nílé, ẹ máa rí, ẹ máa wà envious.
Láti padà wálé láti wá ṣe nǹkan kan sílé. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ ní kíákíá báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi, let us begin to put things in place. Ẹ jẹ́ ká gbàgbé pé ẹnìkan ṣẹ̀ wá, ẹnìkan, ọba kan, ìjòyè kan, àwọn ò ráyè ebú báyìí. Ohun tá a ráyè ni pé a fẹ́ tó lé wa. Wọn kì í múyàn sí pé èèyàn tó lé ẹ̀. Ṣé wọ́n máa ń múyàn sí pé èèyàn kọ́lé tó fẹ́ máa sùn ni? Wọn lè múyàn sí ẹ. Àìlèyìn ṣe pé agbégbá ìbò, àwa ò kì í ṣe politician. Àwọn ò ní kí politician má lọ ṣe politics wọn ní Nàìjíríà tó bá fẹ́ máa lọ. Ohun tá à ń sọ ni wípé àníṣe ní ìgbà wo ni àwa yóò wáàyè fún ilé wa? Jacob ó sọ fún Lábánì, ó ní ní ìgbà wo ni èmi yóò wáàyè fún ilé mi? A fẹ́ wáyè fún ilé wa lélẹ̀. Ọlọ́pàá kì í múyàn sí. A máa ń kọrin ẹ̀ tá a bá ń ṣe mi bó ń kékeré ńgbà yẹn. Ọdún ló dé là ń ṣe, ọdún ló dé là ń ṣe, ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé. Ọdún Yorùbá ló dé, ọdún àwọn ọmọdé ló dé, ọdún àwọn akọni ló dé, ọdún àwọn afàdúrà jagun ló dé fúnlẹ̀ Yorùbá. Ọlọ́pàá kì í múyàn sí. Ọlọ́pàá tó bá dán wàá dẹ́tẹ̀. Ọlọ́run ọba ń gbọ́, ọlọ́pàá yẹn á dẹ́tẹ̀. And all eyes are on Iba Gani Adams and Chief Sunday Igboho. Many eyes are on Iba Gani Adams. Many eyes are on Chief Sunday Igboho. A dẹ̀ lè blame wọn. But òótọ́ tó wà ń bẹ̀ ni pé àwa tá à ń retí pé Ìbà Gani Adams fẹ́ gbà wá, Chief Sunday Igboho fẹ́ gbà wá, ṣáwa náà ń prepare àṣà. Ẹ rántí pé Ìbà Gani Adams ní family, Chief Sunday Igboho ní family, wọ́n lẹ́bí, wọ́n ní ìlú tó fẹ́ guide. Tó bá tiẹ̀ ṣe máa send ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wa, àwa náà wọ́n ẹni tó bá bá ń lé tí wọ́n ti ṣápa, tí wọ́n ti gún pa, tí wọ́n ò ti rún ẹ, tó ò ti dáná sun ilé ẹ, lọ́mọ alọ́fẹ́ wá gbèjà ẹ o. Kọ́ tó dé, ìwọ náà gbọ́dọ̀ ti wàá tiẹ̀ támọ́ra bí ọkùnrin. Ẹ nídìí àwọn nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tí daddy mi sọ ni, daddy mi ìmáàmù Yorùbá land ní Ìlọrin. Bàbá ní àwọn Yorùbá ní kinní kan tó bá dójú ẹ̀ tán, wọ́n á fi sọ́wọ́ pé mi ò lóòní pa mí, ṣùgbọ́n kẹ́ ẹ tó pa mí, mẹ́ta nù yín á jọ́ lọ ń pè. Tó o bá ti gbà kò lẹ́rọ̀, ẹni tó bá ti bà, èyí tó bá fi bu yẹ̀pẹ̀, èyí tó bá fi bu yẹ̀pẹ̀, tó o bá ti lè dá gbogbo ẹni tí yẹ̀pẹ̀ yẹn bá ba ikú ni. Iyẹ̀pẹ̀ yẹn gan, afẹ́fẹ́ ẹ̀ kò gbọdọ̀ fẹ́ lù ẹ̀. Tó bá fẹ́ lù wọ́ fúnra rẹ̀ gan, ọ̀run ni. So wọn kì í lo yẹ̀pẹ̀ sí mọ́. Àwọn àgbàlagbà ti jẹ́ kó yé wa. Jéró, ọkà bàbà, àgbàdo, òun lọ́ fún òun lọ́ máa òrùka ni, kò yẹ, òrùka ni, òrùka tó bá mọ̀ kí n máa sọ òrùka, òrùka, òrùka ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí ti balẹ̀, ẹ̀mí ti ṣíjìbò. Tó bá ti bù sọ́wọ́, ẹni tó bá ti bọ̀ ẹ́ lọ́wọ́, ikú ni. Tó bá wà lára ẹ lásán, tó bá gbẹ̀yàn bá ṣe mistake bọ̀ ẹ́ lọ́wọ́, ń lọ kú ni straight. Àwọn nǹkan tó jẹ́ pé àwọn egbògi tó dá tó dá, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní wà. Ọlọ́run tó dá gbogbo ẹwọ ẹwà yìí ká, Ọlọ́run tó dá gbogbo kinní yìí, Ọlọ́run ò ya wèrè náà. Ṣé wèrè lẹ pé Ọlọ́run yìí? Ọlọ́run ò ya wèrè. Kinní kan wà kíká, ẹranko kan wà kíká, ó máa ń kákò báyìí ní téjò bá fẹ́ ṣan. Ejò téjò bá ti tó bá ti kákò, téjò bá ṣọ́ra, tó bá ṣan, gbogbo ẹnu ẹ̀ jẹ ní ejò yẹn á para ẹ̀. Ó ní àwọn kan tẹ bá tó sí ẹnu akíká yẹn, ó ní ejò tó máa lò, ẹ máa lọ padà wú nílẹ̀. Tẹ bá kó kinní yẹn jáde pẹ̀lú àwọn nǹkan kan, ẹni tó bá kàn kò lẹ́rọ̀. Bẹ́ẹ̀ adarí pọ́n tẹ̀ ń wo yẹn, ṣe rò pọ́lọ́ nǹkan dédé adarí pọ́n agama lizard tẹ̀ ń pè agama lizard yẹn, bó ṣe ya wèrè tó jẹ́ pé ó ṣe kórìíra tó, ǹjẹ́ wọn pé ó ń fáwọn kan lówó ṣá, ó ń ṣiṣẹ́ ìyọnu fáwọn kan, ó ń ṣe tùràrí tó jẹ́ pé àjẹ́ tó bá fi mú ko tépo ọ̀bọ bá dùn nǹkan táwọn wí tán, tépo asín bá dùn, oh my God, mo sorry, tígi ńlá bá dùn, ẹ gbọ́ mi dáadáa, téwé àjẹkùbálẹ̀ bá dùn, tó bá gùn pọ̀, tó bá gbẹ tán, àtàwọn nǹkan kan bíi mí ọjọ́ àtàwọn nǹkan kan, tẹ bá ka sáàmù ẹ̀ pé ibi tẹ bá ti fin gbogbo àwọn tó bá ń dín yín lọ́wọ́ ń bẹ̀ yìí, tó máa ya wèrè ń ya wèrè lọ nìyẹn. Ohun mẹ́ta lejò kì í jẹ. Mo máa ń pariwo, ejò kì í jẹ adarí pọ́n, ejò kì í jẹ ọ̀pọ̀lọ́, bẹ́ẹ̀ sì lejò kì í jẹ ọ̀gà. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, wọ́n kì í jẹ ràkọ́yọ̀dín, wọ́n máa ń gbẹ ni. Àṣẹ Ọlọ́run ni. Ìjọ tẹ́jọ́ bá gbé mi, ìjọ yẹn ló máa kúrò láyé, ó gbọ́dọ̀ kúrò láyé. Ìgbẹ́ ò léegun, ẹni tó bá tẹ̀ mọ́lẹ̀ á tiro. Ẹ gbọ́, àwọn ẹ̀dá kan wà tí ènìyàn kì í nawọ́ mú. Tó o bá nawọ́ mú, wọn lágbára, wọn ò lè jà, wọn ò lè ṣe nǹkan kan, ṣùgbọ́n ṣá, ìbànújẹ́ ló kù tó máa fi lo ọjọ́ ayé ẹ. Mo sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí lónìí lórúkọ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá tòrò, gbogbo ẹ̀yin tẹ́ ti rántí wípé ilé làbọ̀ sí mi oko, gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sílé, gbogbo ẹ̀yin tí ẹ ò gbàbọ̀dè, gbogbo ẹ̀yin tí kì í ṣe pé kẹ̀kan máa bẹ́ẹ̀ búlẹ̀ mọ̀, ṣùgbọ́n tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá sẹ́tù, gbogbo ẹ̀yin tẹ́ bọ̀ tó tọ́ fún àgbà, tẹ́ sì bọ̀ tó tọ́ fún ọ̀dọ́ àti ọmọdé, tẹ́ bọ̀ tó tọ́ fúnra yín, mo gbà ládùúà lórúkọ Jésù Kristi olùgbàlà, ìpín yín kò ní di tẹlòmíì, ìpín aláìṣẹ̀ kò ní bọ́ sí tiyín o. Mo gbà ládùúà, ẹ ò ní gbógun lọ, ẹ ò ní kú sóko, ẹ ò ní kú sóko ẹrú, ẹ ò ní gbé sọ́jà, ẹ ò ní gbé sájò, ẹ máa délé, ẹ máa ṣàṣeyọrí. Ẹ jẹ́ káwọn tó bá lẹ́mìí àdúrà láàrin wa kó bẹ̀rẹ̀ ọjọ́ àdúrà. Olúwa, Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láéláé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ah, láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Yéé, kògòdé tán kẹ̀mí mi wá pin bàbá, láéláé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹjá kọrin ẹ̀mí kiri ìgboro, ká ṣàríyá gidi, káwọn ogun ọ̀run gan mọ̀ àwọn alálẹ̀ tó ń wẹ̀yìn. Ta ló sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti kú, ìdájọ́ ló kàn? Mósè kú, ó padà yọ sí Jésù. Èlíjà kú, ó padà yọ sí Jésù. Ẹyẹ tán láń jẹ. Ẹ̀ẹ́mélòó ni Énọ́kù wà? Àbẹ́ ògbọ́n ni ọ ní ó bá Ọlọ́run rìnrìn àjò, kò sì sí mọ́, kò kú, wọn mọ́ bí tó kú sí, ó tún padà wá. Ta ni Mekisedeki nínú Bíbélì? Àwa wí tán, ẹni kẹ́ lọ yọ gbogbo ẹ̀ kó nu Bible, kẹ́ lọ yọ Old Testament, but ẹ ò rántí yọ ìdámẹ́wàá nínú Old Testament. Ó lé lẹ́lòmíì, ó lé, ó lé. Tiyín nìkan, nǹkan tó pé yín nìkan lè ń sọ. Ẹ wá jẹ́ káwọn èèyàn kọjú ẹni ká kan máa gbàwẹ̀. Àwẹ̀ dẹ̀ ń ṣiṣẹ́. Mo sọ lánàá fún ẹnìkan gbà tí mò ń treat àwọn agbára tó wà nínú iṣẹ́ wòlíì, ó ní òun máa ń lo iṣẹ́ kò ní. Mo ní tó bá ń lo iṣẹ́ tí ò bá kí ń jẹ́ lára ẹ, ó máa jẹ́ òun jẹ́ èèwọ̀ ni. Àǹtí yẹn níṣẹ́ yẹn sì lè fàwẹ̀ gbárí ṣáà, a sì ń fàwẹ̀ gbárí, ṣùgbọ́n mo ní àwẹ̀ funfun mélòó ló wà? Àǹtí bóyá máa wò mí báyìí, ó ní àwẹ̀ funfun náà ni, má jata má jẹpo. Àwẹ̀ funfun kọjá bẹ́ẹ̀. Àwẹ̀ funfun kan wà, ó lè máa mògì lóòótọ́, ṣùgbọ́n ṣá ẹni tó sẹ́ ògì yẹn kò gbọ́dọ̀ sí ní period nígbà tó sẹ́ ògì yẹn. Àwẹ̀ funfun kan wà tó jẹ́ wípé o ò lè jẹ gàrí, torí pé gàrí tó fẹ́ mu, tó rò pé o fi ń gbàwẹ̀ funfun yẹn, ìmí iyọ̀ wà ńbẹ̀, ìmí ó ní epo. Ńgbà tó fẹ́ yan, wọ́n ta epo díẹ̀ sí orí igbá tó fi yan. Àwẹ̀ funfun tó bá lọ mu gàrí, àwọn màlẹ́kà kan wà, wọn láàánú, wọn kì í ṣe gbẹ́ wa. Àwọn ti wà tipẹ́tipẹ́, ìmíì ti lò 20,000 years, ìmíì ti lò 30,000, ìmíì ti lò 10,000, ìmíì ti lò 1,000 years. Àwọn tá à ń pè, tá à ń rán níṣẹ́, ẹyọ kan ti tó láti stop gbogbo Boko Haram yìí. Àwa la ò ṣe tán. Tó bá ti rẹ mọ́lẹ̀ pẹ̀lú àbẹ́là kan ṣo lásán, ó náwọn kankan tó lè ṣe tí wàá da odidi ìlú láàmú. Àwọn màlẹ́kà yẹn dẹ̀ rí ajúra wa lọ. Wọ́n mọ̀ pé ẹ bá eléyìí tó ń pè mí wọ́n tó jẹ́ pé ẹlòmíà ní àwẹ̀ funfun, á ní ṣèbí búrẹ́dì náà, á ní funfun ṣáà ni, á lóun gbà funfun, á jẹ búrẹ́dì. Búrẹ́dì ẹlòmíà á ti po tíì, á ti kíbi, á da míìkì sí, á bu ṣúgà sí, ó lóun gbàwẹ̀ funfun náà ni, á ní funfun ní ṣúgà, funfun ní iyọ̀. Àwọn àwẹ̀ funfun kan wà, o ò lè jẹ yọ̀, o ò lè jẹ ṣúgà. Ẹlòmíà á lọ ra búrẹ́dì tó jẹ́ kí bá àsọtẹ́ búrẹ́dì tó jẹ́ pé tẹ́ bá já báyìí, á dàbí pọpọ́ọ̀fù ni, bọ́tà ti bàjẹ́, á lóun gbàwẹ̀ funfun, ó tán rẹ̀ jẹ búrẹ́dì olóòró. Àwẹ̀ funfun yàtọ̀ sí àwẹ̀ funfun. Àwẹ̀ eléso tún wà. Àwẹ̀ èso nìkan, nǹkan kí nǹkan tó gbélé náà ò ní jẹ́. Bóyá 100 days ló máa fi wà nínú ilé tí wàá fi máa bẹ Ọlọ́run. Àwọn àwẹ̀ tó ń pa ojú ọjọ́ dà nìyẹn níwájú àwọn tó jẹ́ onínásìrì, níwájú àwọn tó gbé ọ̀pá májẹ̀mú dání, níwájú àwọn tó nípè. Tó o bá dẹ̀ jẹ́ ní tó yẹ pé yẹ kó o tirẹ̀ mọ́lé kó o gbàdúrà, tó o bá lọ́dọ̀ wòlíì jù bẹ́ẹ̀ lọ, tó o bá lọ́dọ̀ àfáà jù bẹ́ẹ̀ lọ, tó o bá rẹ́ni kọ́ ẹ bó ṣe máa dá ara ẹ mọ̀, kó o lọ́dọ̀ babaláwo jù bẹ́ẹ̀ lọ, nǹkan kí nǹkan tó bá gbé fún ẹ kò lè ṣiṣẹ́ o, torí àwọn màlẹ́kà ẹ ò ní gbà. Àwọn màlẹ́kà ẹ ò ní gbà. Àwọn màlẹ́kà ẹ, màlẹ́kà tó wà lára ẹlòmíì láàrin wa táwọn wúra wa yìí, ó ju tẹni tó lọ bá lọ pé kó gbàdúrà. Ọmọ mi ju bàbá ẹ lọ. Èmi lọ́rẹ̀ẹ́ kan láàrin àwọn ọmọdé, ọmọ tó bí òun fúnra rẹ̀ mọ́, ó pẹ́ kó tó mọ̀ pé ọmọ tó bí bàbá bàbá òun ni. Ọmọ kékeré tó bá sọ̀rọ̀ sí bàbá ẹ̀ báyìí, á dárúkọ ọmọ bàbá ẹ̀, á dárúkọ ọ̀yẹ́, kì í dẹ̀ ṣe kó bàjẹ́ bọ̀tẹ́ bá ń wo àwọn ọ̀rọ̀ tó ń bọ́ lẹ́nu ẹ̀, kò tí ì pọ̀ ọmọ ọdún 4. Ẹ mọ̀ pé yes, àwọn àgbà ló padà wá. Ta ló sọ fún yín pé èèyàn kì í lọ kó padà? Irọ́ lẹ pa. Ìyá ìyá tèmi lọ, ó padà. Alẹ́ ẹjọ́ tí wọ́n sin ìyá, ọ̀rọ̀ ló débẹ̀ o, ọ̀rọ̀ ló débẹ̀. Inú mi dẹ̀dùn fún àwọn family mi kankan máa ń rí program mi. Ìyá ìyá tèmi jọ́ ta lọ sín ní Toko, wọ́n lọ sin màmá ní Siberia Grand, apadà jó wálé, a lọ sùn sí Toko. Ìgbà tó di ọ̀gànjọ́ òru, màmá padà dé, ojú window ló gbà lọ, ẹnu ọ̀nà ló gbà wọlé, kò fẹsẹ̀ tẹ̀lẹ̀. Gbogbo wa pátápátá, àti ìyá mi àtàwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi tájọ sùn sí yàrá, ó change orí wa. Ìgbà tó tún lọ, ó tún ta curtain ní kókó. Ọ̀rọ̀ ló débẹ̀ tá a fi ń sọ. Ẹ má ever believe ẹ wọ́n ní ẹ àwọn ẹ àǹjọ̀nú wo lọ́rí. Àwọn òyìnbó tí wọ́n ti fi tiwọn bá tiwa jẹ́. Ẹlòmíì kó kàn jí lọ́jọ́ Thursday, kó kàn ṣe èkuru, kó kàn ṣe àkàrà. Ẹlòmíì kó kàn lọ sétí òkun, kó kàn da ṣúgà síbẹ̀ ni, kó da ayọ̀ síbẹ̀, kó da oyin síbẹ̀, àwọn nǹkan àdùn méje kó dà síbẹ̀, kó dẹ̀ bẹ́lẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Èmi ti mú, mi ìfẹ́ dárúkọ, èmi ti méyàn dé tí òkun rí, a gbé èkuru lọ síbẹ̀. Bá a ṣe ń gbé lọ, bá a ṣe ń gbé débẹ̀ tán báyìí, ẹsẹ̀kẹsẹ̀ làwọn ẹyẹ sọ̀kalẹ̀ látòrí igi tó wá ń jẹ. Ẹyẹ táwọn expect, ẹyẹ kàǹkàkàǹkà lọ́sọ̀kalẹ̀ ló ń gbé. Kò pósù kan tá a rẹ́ sí àdúrà yẹn. Ẹ má jẹ́ àtúnra wa jẹ́ o. Ẹ jẹ́ ká múra sádùá. Bí èèyàn kan bá nípa àdúrà ògbà títí lé wọn ní ògbà, má jẹ́ kéèyàn discourage ẹ pé òun gbàdúrà, àdúrà ògbà tó wọn náà má darẹ̀ láàmú. Ẹ má jẹ́ kó fall wa. So ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ padà wálé, ẹ wá tún lè ṣe. Ohun tá a ní ìdíjú ń sìn ní security. Ẹ empower àwọn ọmọdé, ẹ yé jẹ́ kíyà jẹ àwọn ọmọdé. Kò easy láti máa gbénú gbó, láti máa sunú gbó. Kò easy o láti máa sunú gbó, kò easy o. Òtútù ti pa ẹlòmíì dànù. Kẹ́nìkan máa fa yàrá òtútù pé àníṣe ìyà ò ní jẹ ìran mi, ìyà ò ní jẹ ìdílé mi, ìyà ò ní jẹ mí lágbègbè mi. Ẹ jẹ́ ká encourage àwọn tó lè ṣe. Ẹ jẹ́ ká béèrè àwọn wo ló ní mind ẹ̀ tó lè ṣe. Àwọn tó ní mind ẹ̀ ṣì wà, àwọn ọ̀rẹ́ encouragement ni. And àwọn kan náà ń fẹ́ ṣe help, but wọ́n ti ṣe sí wrong place. So ẹ jẹ́ àtẹ̀yìn tẹ́ ti ṣe sí wrong place, àtẹ̀yìn tí ẹ fẹ́ ṣe tí ẹ ò ti ṣe, ẹ jẹ́ ká pera wa jọ. Ìwọ tó mo tiẹ̀ dúpẹ́ pé a ti ń rá àwọn ọmọdé, a ti ń rá àwọn tó yẹ pé yes, a ti ń rá àwọn tó, but wọ́n need help. Ẹ wo ilé tá à ń kọ́ yìí, kì í ṣe ilé tá a fẹ́ fi jagun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí, lágbára Ọlọ́run, ẹ ní rìn òwò, ẹ ní sùn ta lágbára Ọlọ́run. Orí adé lórí yín lábẹ́ bó tilẹ̀ òǹkórí, adé májẹ̀mú ọ̀run adé fún yín o lágbára Ọlọ́run. Lọ́tún láǹsìn àwọn kan tún ti send owó sí mi, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ help, tó bá ti tásìkò, tá bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe tán, a máa máa forúkọ ẹlòmíì. Àfi àwọn kan tún ti ní ká lọ price èlò ló ń gbẹ́ kànga. Mo ti pe ẹni tó máa bá wa ṣe, a máa gbẹ́ kànga, a máa ṣe bọ́ọ̀wù síbí. Tó bá ti tásìkò, a lè sá lọ fún Fúlàní. A ṣe máa sá lọ fún Fúlàní? Kí la fẹ́ sá lọ fún Fúlàní sí? Àwọn ló máa sá fún wa, àwọn lọ́rìn wa. Ìtẹ́ bàbá tiwa la jókòó lé, ìtẹ́ ìran wa la dúró dè. Káwọn náà lọ síbi tí ìran wọn wà. Àwọn wo ni ìran tí wọn kọ́ wá ìran wọn lọ? Àwọn ò lé wọn, àdẹ̀pá wọn, ṣùgbọ́n kọ́ lọ síbi tí ìran wọn wà. Wọn lè wá lé àwa níbi tí ìran tiwa wà. Ọ̀nìkan ní wọ́n ní Ọ̀túnba Danfodio ní bàbá òun ló ní Nàìjíríà, pé Ọlọ́run ló fún bàbá wọn nílẹ̀, pé Ọlọ́run ló nílẹ̀, bó dẹ̀ lè fún anybody. Ok, ẹ mọ̀ pé èèyàn máa ń tẹ ilẹ̀ mọ́lẹ̀ tí ẹsẹ̀ awú tá bẹ́ tá dẹ̀ jẹrà ní tó wà nílẹ̀ yìí. Iṣẹ́ alábẹ́rẹ́ kan wà tó bá ti fi gún ojú ẹsẹ̀, tó bá ti fi gún ẹsẹ̀ máa wú ni tó fi máa bẹ́. Yes, ẹ má ṣọ́ra yín, kẹ́ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Àbáyín du Nàìjíríà, ilẹ̀ Yorùbá la dúró dé, ilẹ̀ Yorùbá la dúró lé. Àdẹ̀lé ọba àlejò yà lé politician. Ohun tá à ń sọ ní pé kí ni o, afẹ́ kàlàfíà jọba. Ẹni tó bá sọ pé a ò ní ràlàáfíà, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò ní rí ilé ayé gbé, kò ní rọ́nà ọ̀run gbà. Igun mẹ́rin ayé abàjà, igun mẹ́rin ilẹ̀ abàjà, igun mẹ́rin sàárè àpè, igun mẹ́rin owó akọ̀yìn sí, igun mẹ́rin àgbáyé àparíjọ, wọ́n á pa tiẹ̀ rẹ̀ láwùjọ àwọn èèyàn gidi. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Mo gbàdúrà fún gbogbo yín o, gbogbo ẹni tó ń wò mí, gbogbo ẹni tẹ́ ń ṣe broadcasting, gbogbo ẹni tẹ́ dúró tì mí, ojú ò ní tì yín, ẹ ò ní ṣubú lábẹ́ bó tilẹ̀ ń kórí. Ìgbédìde kó máa farahàn fún yín, ìgbédìde kó máa farahàn fún yín, ìgbédìde kó máa farahàn fún yín. Àdáwọ́lé yín kó máa yọrí sí rere. Ogun ayé ò ní mú yín o, ogun ọ̀tá ò ní mú yín, ogun eléyìí ò ní mú yín. Ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ kẹ́ ránu gbà, ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ kẹ́ ránu gbà, ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ kẹ́ ránu gbà. Ọjọ́ dé ọjọ́ fọ̀hún, òru dé òrùn fi mọ̀, kò síbi kan dé ìletò kan níbi tí a kò ti gbé gbúrò wọn. Ìró wọn la gbogbo ayé já. Mo gbà ládùúà, ìró rẹ̀ máa la ayé já. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá lókè òkun, mo gbàdúrà fún yín. Ẹ máa kéré oko délé, ẹ ò ní gbé sóko wá nǹkan jẹ, ẹ ò ní sọnù sọ́jà. Mo gbà ládùúà fún yín o, ẹ ò ní parẹ́ máyé. Àwọn tẹ́ fi sílẹ̀ ńlẹ̀, ẹ ó bá wọn láyọ̀. Gbogbo ẹ̀dá tó bá gbógun tiwa, ó máa sọnù sójú ogun, ó máa parẹ́. Ọ̀nà àdìgbò fún wọn, ọ̀nà àdàrú mọ́ wọn lójú. Mo gbà ládùúà, gbogbo àwọn ìka ènìyàn tọ́lọ́kùnbi tí a fẹ́ gbégbà, mo gbàdúrà lónìí o. Ọba tó ṣèrì bọ́ mi parun fáwọn kan lọ́jọ́ sí, nígbà tí wọ́n ti ti àwọn kan mẹ́wọ̀n pé àwọn eléyìí la fẹ́ pa ẹ́, wọ́n ti pa kíní, wọ́n ti pa kejì, wọ́n ní àwọn eléyìí lókùn tá fẹ́ pa, ẹni tó láwọn fẹ́ pa ló padà wá jọba lé wọn lórí. Mo gbà ládùúà, gbogbo ẹnikẹ́ni tó gbàbọ̀dè tí ilẹ̀ Yorùbá, ìbá ṣe Yorùbá, ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin, ẹnikẹ́ni tó gbàbọ̀dè pé a ò ní rí eléyìí ṣe gẹ́gẹ́ bí ikọ̀ àti ìdíje lórí fún ìran mi, mi ò sáré tírélà kọlu kẹ̀kẹ́, mi ò sáré tẹ̀kẹ́ kọlu tírélà. Ibi tá a rán mi ni mo dúró sí, mi ò dẹ̀ kọjá àyè mi. Ohun tá a ní sọ ni mò ń sọ. Ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn. Mo gbà ládùúrà fún gbogbo ọkàn torí àmì àdúrà iṣẹ́ tó dẹ̀ ṣe broadcast pẹ̀lú mi, tó dẹ̀ ní ọkàn kan pẹ̀lú mi, tó lọ́kàn méjì wípé kíní máa ṣe ṣe.
Lórúkọ Jésù, ẹ lọ máa lékè. Gbogbo ibi tẹ́ bá dé, ẹ máa lékè. Gbogbo àdáwọ́lé yín kó máa yọrí sí rere. Ẹ ò ní dòkú lójijì, ẹ ò ní bòkú nílé. Gbogbo ẹni tó bá rokú sí yín, tó rokú sí mi, tó rokú sí wa, lórúkọ Jésù, kó gbá kú wa kú. Iná lórí ẹlẹ́bọ, ìpè lórí elépè. Iná sọ̀kalẹ̀, ó fa omi gbẹ, ó jí ẹbọ run. Bẹ́ẹ̀ sì ni gbogbo òrìṣà Báàlì ó di ohun parun, torí pé wọ́n yájú níwájú Elédùmarè. Gbogbo ẹ̀dá tó lókun tó fẹ́ gbégbà, bàbá, gbogbo ẹ̀dá tó lókun tó fẹ́ gbégbà, màmá, gbogbo ẹ̀dá tó lókun tó fẹ́ gbégbà, bùrọ̀dá ẹni tó lókun tó fẹ́ gbégbà, sìtá ẹni tó lókun tó fẹ́ gbégbà, mo gbà á ládùúà, wọ́n ti gbéraga níwájú Ọlọ́run. Bí ẹyin fọ àpáta, ẹ̀yin atúká. Bí àpáta kọlu ẹ̀yin, ẹ̀yin atúká o. Orí rẹ̀ dà pátá, bàbá, orí rẹ̀ dà pátá. Ilẹ̀ Yorùbá, orí rẹ̀ dà pátá. Ìran Yorùbá, orí rẹ̀ dà pátá. Mo gbà á ládùúà, gbogbo ẹ̀dá tó lóun ọ̀tá rẹ̀, wọ́n dẹ̀yìn o, wọ́n bẹ̀rẹ̀ sí ní túká. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àṣẹ ti gùn. Méje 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 fún gbogbo obìnrin, mẹ́sàn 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 fún gbogbo ọkùnrin. One, two, three, go. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Mo ti yè, ó ti yè, àti yè tẹ́bí tara. Ògo, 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 ògo. Ọkùnrin, hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. A máa rógolo àrílé ayé gbé, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹni tó lókun bí tó fẹ́ gbégbà, ọ̀run kò fi ṣètùtù. Ẹni tó torí rẹ̀ wẹ̀dù àgbáyé, kó bómi lọ o. Ẹ̀dá tó torí rẹ̀ gbẹ́bọ, kẹ́bọ pa. Ẹ̀dá tó torí rẹ̀ kóná, iná kó jó wọn o. Ibi kí tó bá ti pé rẹ̀ láì dá, àrà kó kọ síbẹ̀, àrà kó kọlù wọn, àrà kó palẹ̀ wọn mọ́. Bẹ́ẹ̀ ló má rí, kò ní í padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ilẹ̀ Yorùbá di òmìnira, ó di òmìnira. Bọ̀dá ó di òmìnira, sister ó di òmìnira, mummy ẹ di òmìnira, àǹtí ẹ di òmìnira. Ó máa ṣeé ṣe, ẹ fọkàn sí, ó máa ṣeé ṣe. Ẹ̀yin tẹ́ ti ń lose hope, ẹ má lose hope. Ó máa ṣeé ṣe, ó máa bọ́ sí. Ẹ má jẹ́ kó sú wa. Ṣé ti rí? By next week, eléyìí máa tẹ̀síwájú. Wọn ò lè dá wa dúró. Ẹ máa sọ pé ẹ má dá mi dúró, ẹ má dá mi dúró, ẹ jẹ́ yín bàbá, ẹ má dá mi dúró. Ilé yá, ọmọ Yorùbá. Ẹ ṣe, thank you for your time.